Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bẹ̀ wọ́n fún ni pé hopefully fún Mohbad symposium tó ń bọ̀ yìí, hopefully he can invite Baba Mohbad to it. Mo mọ̀ pé wọ́n ti try láti bá Baba Mohbad ṣiṣẹ́ tẹ́lẹ̀, but there was some misunderstanding wà. Hopefully he can formally invite Baba Mohbad. Hopefully he can come, torí tí Baba Mohbad bá fi lè try láti join forces pẹ̀lú Mr. Yomi, àwọn ojú máa ti àwọn ọ̀tá gan. Observation mi lélẹ̀ sá, so.
Thank you.
All right, sir.
Thank you very much. Kofi. Kofi, sọ̀rọ̀ ká máa kí n lè máa lọ.
That is my sorry. Nǹkan tí Prince Ladi sọ, tí autopsy bá sọ wípé left ventricular hypertrophy or something or something, so that result is only pointing to heart condition, which is hypertensive related. So if there's going to be anything like
Ṣé ọmọ tí ò ní hypertension tẹ́lẹ̀ kan tètè ó dédé develop hypertension?
So I've just given him an head up on it. So if there is anything related to pé ó pokùnso or something, so the findings will be in the neck where there will be constriction of the vessels in the neck.
Bóyá ńgbà tó pokùnso lábí Kofi, bóyá ńgbà tó pokùnso ló lọ affect left.
And maybe That is what they have to let us know. Because if the initial report given by the police ní wípé ó pokùnso, it means there must be constriction on the vessels in the neck. Like carotid artery.
Tẹ́ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ Provide bó ṣe pokùnso. Why tí autopsy ò rí pé ó pokùnso? Tẹ́ẹ̀dẹ̀ fún wa ní wọ́n fún wa ní evidence wípé ó pokùnso. Wọ́n lọ arrange, wọ́n gbọ́mọ yẹn lọ lẹ́yìn tọ́mọ ti kú tán, wọ́n ṣẹ̀ gbé lọ nú cell yẹn, wọ́n wá lọ act, because I have the pictures. Am I communicating? Wọ́n lọ act, wọ́n gbé ọmọ yẹn padà.
No, I know. No, I'm only letting everybody knows wípé the outcome of that autopsy tí wọ́n sọ. So, Monkey hands.
Inconclusive ni.
Monkey hands Human hand níbẹ̀.
Inconclusive ni o.
So it is even open to a blind man. So tí wọ́n bá ní pé mo pokùnso, at autopsy nǹkan tó máa bá ní wípé there will be constriction on the vessels in my neck, like the carotid artery and vein. Number two, there may be dislocation at maybe the level of C1. So the vertebral column is level of C1 or something. So all those signs is what they're going to find, not something relating to heart. So if they are coming up with heart condition, there is a left ventricular hypertrophy or anything. So what that finding is only pointing out is pé ó ní hypertension prior to that time. And ẹni tí ẹ dẹ̀ mú wọlé alive. So now, is there any previous family, any previous medical history of hypertension? So there is nothing like that. We don't know that. So the lawyers will need to sit down, assess the situation, and do the needful, because irọ́ ni wọ́n pa. So that's the point I just want to buttress.
Thank you.
Thank you.
Thank you very much.
To add to what Kofi just said right now, that result has been compromised. 100%. That is it.
All right. Ń gbọ́rọ̀.
Yeah, thank you, Mr. Kofi.
Hold on.
That is why, because on getting to Abuja, I'm going to update everything that happened in Ilorin to Brekete, so that from there, we're going to know the next point of action.
Hello? Hello? Hello?
Thank you.
Hello?
Àmọ́ pé wọ́n ti ṣèdúró àmọ́ yẹn because a kì í ṣe mugun, and when they are talking about hypertension, so it's quite different from when somebody commits suicide by hanging himself.
Yeah. Mo ń ṣe show lọ́wọ́ náà, mi lè sọ̀rọ̀ ńsìn. Mo ń ṣe show lọ́wọ́.
When somebody hang himself, The rope or whatever he uses in hanging himself will have constricted the vessels in the neck.
Bóyá ti báyìí tán.
Then there will be compromise in the level of the vertebral column also, especially the cervical vertebra in the neck. So all those signs will actually be classical at autopsy. So coming back to tell us it is due to left ventricular hypertrophy or whatever or whatever. Hypertrophy means when there is thickness in the muscles of the heart. So this has no role to play in what actually by Olatunji. So the lawyers need to sit down with a doctor also that will be able to educate them more, give them clues on how to fight this case in the court. All right. So it's just a pity that at the beginning, the family was not represented at autopsy. So that was how and why they did this magomago of a thing. If a pathologist was there at autopsy on the side of the family, so they will not be able to tell us this bullshit that they are saying now. So, but ó bà ní kò tí bàjẹ́. There are other signs, other things, all right, that actually evidence, proof are on ground already that actually implicated the police themselves. The narration they gave from the onset got them implicated, and for the fact that no family representative was there at the autopsy, no pathologist from the side of the family, so it means that they've perfected everything they wanted to do. And that is another reason why they did not release the result of the autopsy to the family from day one. So the integrity of that pathologist is at stake now, because he will need to answer so many questions to actually justify what he brought out. Just like SAN Shittu did to the pathologist that actually represented Lagos State at the coroner. So I foresee the same thing happening in this situation. But before that can be done, so the lawyer needs to seek for more, how will I put it, more knowledge, more advice from experts, so that they'll be able to explain the classical things that can be found at autopsy if Olatunji actually hanged himself as was originally said by the police.
All right.
So let me mute my mic for now.
All right.
Onile, please reach out to Kid Boss and release her from wherever you've been keeping her. Thank you very much.
All right. Ẹ ṣé gan. Let's call it a day. Tó bá dọ̀la, tún continue. Tó bá dọ̀la, màá tún continue. Mo dúpẹ́ lọ́wọ́.
They say we are illiterate, but we are not illiterate.
Yeah, brother
Lábí òde mute.
On this platform.
Yes, so we are well educated.
Tó lọ.
At Monday, we are well educated.
Prince
Whatever I'm saying is actually the fact. Anyone can actually go back and check, all right? I knew what I've said. They may think that we are illiterate, but they are the stark illiterate because we are not illiterate, all right? If they say we are illiterate, we are dishing out points to them, facts to them. So many of them, when they want to discuss something like this, they have to be looking for an expert, for a specialist to teach them. But here, we don't need any expert to teach us or to explain things like this to us. We know it, and that is why we need to come up when it is necessary to actually explain to other people, to those that are calling us illiterate, that they are the stark illiterate. Thank you.
Thank you, sir, Mr. Kofi. We are educated, educated illiterate. That is who we are. So please, Prince Adeniyi, thank you for yesterday. Golden is silence. I also appreciate you big time. Thank you so much, ma. I saw your hand. God will help, Will bless you more.
Silence is golden.
Ẹ ṣé gidi gan. Oh, sorry, silence is golden. Thank you. Silence is golden. And gbogbo yín mo ti gbé yín gógó. Mo ní kẹ́ power tap wọ 150 kí n lè sọ nǹkan fún yín. Ẹ tiẹ̀ ti gbàgbé gan.
I said it now. Say na go go. I say na go go nílé.
Gógó ni o.
No, a ti gbàgbé o, àwa kan ti gbàgbé.
Mo gbé everybody Dó nǹkan tí mo fẹ́ sọ rèé lóòótọ́ lóòótọ́.
Ẹ wá jẹ́ ká
Irọ́, nǹkan tí mo fẹ́ sọ rèé lóòótọ́ lóòótọ́. Mo fẹ́ ní ṣé gbogbo yín rántí wípé ọ̀la ni March máa bẹ̀rẹ̀? Ṣe mọ̀ kí March máa bẹ̀rẹ̀ lọ́la? Ṣé gbogbo yín rántí? Ṣé ẹ̀dẹ̀ wá rántí wípé March ní birthday bọ̀dá láti 22nd of March? So ẹ má gbàgbé o. Nǹkan.
Nǹkan tí mo fẹ́ sọ fún
Mi ì tí ra ticket London, mi ì tí ra ticket o.
So allegation tí Mr. Kofi wá fi kàn yín yẹn, ẹ lè wá rí nǹkan sọ sí, ẹ lè debunk àbí ẹ rí nǹkan sọ sí allegation tó fi kàn yín yẹn?
Sorry, Kid Boss, where are you now, Kid Boss? Ah, báwa ṣe máa ń ṣe gbàgbó sí ń bí nìyẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá ti bára wa jà, kò mí pé à ń jà lọ títí
You better call her. You better call her and bring her back.
Your husband is missing you.
You better call. You better call her and bring her back.
Your husband is missing you. Kofi is worried. Ẹ mo náà mo sọ fún yín, Kofi is worried o. Kofi cannot sleep overnight.
Nǹkan ti bá Kid Boss.
Come out
Nǹkan ti bá Kid Boss.
All right, thank you for all you do.
Onílé lé Kid Boss lọ, onílé ni. Onílé
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ń tẹ́ ń support platform yẹn, tẹ́ ń support mi personally. Thank you very much. Ẹ dẹ̀ má gbàgbé ẹ.
I dey really appreciate gbogbo ẹ̀yin gifter pátápátá. We really appreciate all the gifters. Thank you so much. More blessing in Jesus' name.
Ẹ dẹ̀ má gbàgbé birthday mi, March máa bẹ̀rẹ̀ lọ́la. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support mi fún journey tí mo fẹ́ take, holiday tí mo fẹ́ lọ ní London, so don't hesitate to. Ẹni máa ṣàánú mi, kọ́lọ́n bá ń ṣàánú wọn. Ẹni máa ràn mí lọ́wọ́, kọ́lọ́n bá ń ràn wọ́n lọ́wọ́. Ẹni máa ṣèkẹ́ mi, kọ́lọ́n bá ń ṣèkẹ́ wọn. Ẹni máa gẹ̀ mí, kọ́lọ́n bá ń gẹ̀ wọ́n. Ẹni máa pọ́n mi lé, kọ́lọ́n bá ń pọ́n wọn lé. Ẹni máa yẹ́ mi sí, kọ́lọ́n bá ń yẹ́ wọn sí. Mo bẹ̀ Ọlọ́run, ẹni máa faṣọ yìí bò mí, kọ́lọ́n bá ń daṣọ yìí bò wọ́n. Kàjẹ́ bó ṣe jẹ́, màá máa expect DM mi.
Kí lẹ fẹ́ ṣe ní London yìí?
Mo lọ ṣe birthday mi.
Fẹ́ lọ ṣe birthday yìí ní London?
Ẹ.
Ok. Orí tẹ́lẹ̀ fẹ́ ṣe fún Mr. Yomi, ó ti ń pẹ́ jù o. Ẹ bá wa ṣe jáde kórí túbọ̀ fọ́ wọn sí o.
Alright, so tó bá dọ̀la, màá tún join ní lágbára Ọlọ́run. Ẹ jẹ́ let's call it a day. I go by the name Latisne. Ó dàárọ̀.